Pánsá ò fúnra, pánsá já síná. Àjà ò fúnra, àjà jìn. Bónílé ò bá fúnra, olè ní òkú. Tó ẹ kú kalẹ̀ o, ẹ máa bá wa kálọ. Bá a bá ní àfilẹ̀ bá a ti ń sọ yìí, àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn wá ọ̀la ò ní mọ̀ pé kò tọ̀nà pàápàá. Bọ́pọ̀ ìwé àtọ̀dọ́ òní ò ṣe mọ̀ gẹ́gẹ́ pé pánsá ò fúnra, pánsá já síná, àjà ò fúnra, àjájìn, bónílé ò bá fúnra, olè ní òkú kò tọ̀nà. Àkọ́kọ́ nínú ìbéèrè ká lè rárá wa tọ́sọ̀nà dáadáa ni pé kí ni ń jẹ́ pánsá? Pánsá jẹ́ ọ̀kan pàtàkì lára ọ̀nà ìbílẹ̀ tí àwọn baba ńlá wa máa ń gbà láti dáàbò bo àwọn nǹkan wọn tí wọ́n fẹ́ tọ́jú fún ọjọ́ pípẹ́, yálà kó má bàa rùn, bàjẹ́ tàbí láti dáàbò bò lọ́wọ́ kòkòrò, pàápàá jùlọ àwọn irè oko bíi àgbàdo, ọkà bàbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fún lílò lọ́jọ́ iwájú nípa sísọ àwọn irè oko bẹ́ẹ̀ kọ́ sí ojú iná tàbí òkè àrò tí wọ́n ti ń dáná, bó sì jẹ́ síso kọ́ ní ara párá inú yàrá ìdáná tá a mọ̀ sí kitchen. Èyí òun ọ̀kan. Kí wá ní àjà? Àjà náà jẹ́ ọ̀kan pàtàkì lára ọ̀nà tí àwọn baba wa tún máa ń lò láti tọ́jú àwọn nǹkan tí wọn ò sábà nílò mọ́, ṣùgbọ́n tí wọ́n rò pé ó ṣeé ṣe kó wúlò lọ́jọ́ iwájú. Dípò asbestos, PVC, POP àtàwọn míì tá ń lò nígboro láti ṣe gbígbóná ooru òrùn ara páànù, ìyẹn òrùlé tá a fi kan ilé mọ́ òkè kó má bàa tani lára púpọ̀ jù nínú ilé. Àjà ni àwọn baba wa máa ń lò. Ẹ wá kíyèsí o, ìyàtọ̀ wà láàrin àjà, pẹpẹ àti alùgbàgbà. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n máa ń tọ́jú nǹkan sínú mẹ́tẹ̀ẹ̀ta ni, ṣùgbọ́n bọ̀tìsá ọ̀rọ̀ ọjọ́ mi lèyùn. Gbogbo wa la mọ ilé tá a sì mọ ìyàtọ̀ láàrin ilé àti onílé. Bákan náà lòye ohun tí iná jẹ́yé gbogbo wa. Iná ò ní jó wa láṣẹ Èdùmàrè. Wàyí, ẹjẹ́ wa padà sórí ọ̀rọ̀ wa. Pánsá ò fúnra, pánsá já síná. Àjà ò fúnra, àjájìn. Bónílé ò bá fúnra, olè ní òkú lẹ́rù lọ. Àìfarabalẹ̀ máa ṣe ìwádìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi tàbí ro àròjinlẹ̀ nípa gbólóhùn tá a bá gbọ́ ká tó máa sọ wọ́n jáde ló ń jẹ́ a máa kẹnu ọ̀rọ̀ tó níye lórí bọnú gbò. Àti pánsá, àtàjà, àtilé, ohun tí ò lẹ́mìí, non-living things lólóyìnbó pè wọ́n, tí ò lè jẹ, kò lè mu, kò lè dàgbàsókè, kò lè mí tàbí kó rìn, tí ò sì lè bí sí i. Àyàfi táwọn ènìyàn bá mú wá sí wọn kí wọn ó lè pọ̀ sí lójú kan tí wọ́n wà tàbí níbi tá a gbé wọn sí. Wọn ò lọ́pọlọ. Ohun tí ò sì lọ́pọlọ kò lè ronú. Bí wọn ò ṣe lè ronú bẹ́ẹ̀ náà ni wọn ò lè fúnra, torí nípa ìmísí, ìmọ̀lára, feelings láti lè fúnra. Tó bá wá rí bẹ́ẹ̀, kò séyìí tó lè fúnra láàrin pánsá, àjà àti ilé. Ṣùgbọ́n ohun tí àwọn bàbá wa mọ́nímọ́ní mọ̀yànmọ̀yàn ń sọ ni pé onípánsá ò fúnra, pánsá já síná. Alájà ò fúnra, àjájìn. Bónílé ò bá fúnra, olè oko. Ẹja tó ti bìkan wò. Nígbà tá a ní pánsá ò fúnra, pánsá já síná, àjà ò fúnra, àjájìn, kí ló dé tá a fi ní bónílé ò bá fúnra bí ẹni tí ó ní ilé kò bá fúnra, tá a sọ pé bílé ò bá fúnra? Torí pa ti mọ̀ pé kò lẹ́mìí, kò lè rìn, kò lè ronú, kò lọ́pọlọ, kò lẹ́mìí nì débi tí ò níyè. Ohun tí ò níyè, bó ni ó ṣe fúnra? Bẹ́ẹ̀ bí ilé ò ṣe lè fúnra ní pánsá àti àjà náà gẹ́gẹ́. Torí náà, onípánsá ò fúnra ní pánsá fi já síná, alájà ò fúnra làjá fi jìn, bónílé ò bá fúnra, olè ní ó kó lẹ́rù lọ. Ẹni tó lohun tí wọ́n pa ní pánsá lójú iná ló lè fúnra pé ṣé iná tí wọ́n ń dá lójú àrò yìí ò ti máa jó sókè jù, kó ṣe àkíyèsí rẹ̀ bóyá ń ṣe ni yóò sun ọwọ́ èèkàn rẹ̀ sókè ni tàbí yóò wá nǹkan kan dí gàgá tọwọ́ iná òfin ní tó. Ẹni làjà ni ó mọ ṣàkíyèsí rẹ̀ pé ṣé ẹrù akósórí àjà yóò ti máa pọ̀ jù, ṣé àjà yóò ní jìn, ṣé nǹkan ò tiẹ̀ tí ì máa jẹ igi àjà yìí, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kì í ṣe pánsọ̀ fúnra pánsá já síná, àjọ fúnra àjájìn, ẹ̀bọ́nílé ò bá fúnra olè ní òkò. Ṣùgbọ́n onípánsọ̀ fúnra pánsá já síná, alájọ fúnra ńlá jáse jìn, bónílé ò bá wá fúnra olè ní òkò. Ẹrù wa ò ní sọnù o. Ẹ ràn wá lọ́wọ́ nípa títẹ̀lé wa lórí àwọn ìkànnì ayélujára ti Kàkàkí Ọ̀rọ̀ wọ̀nyí. Kẹ́ ẹ má sì gbàgbé láti subscribe sí YouTube channel wa. Ẹ bá wa ṣe àpínká fọ́nrán yìí, ẹ fi èrò ọkàn yín ṣọwọ́, kẹ́ ẹ sì nífẹ̀ẹ́ rẹ̀ pẹ̀lú.
Èdè Yorùbá ò ní dàtẹ̀mẹ́rẹ́ o, ẹwà rẹ̀ ò ní wọmi, ògo rẹ̀ ò ní dìbàjẹ́, tìyín náà àwa máa dáa títí láé. Gbẹ̀ngà Ọlásẹ̀yìndé lórúkọ mi, ọmọ bàbá onípẹ́pẹ́yẹ, kàkàkí ọ̀rọ̀.